You're going to be picked up. But when it gets to that time, mo fi Ọlọ́run bàbúrà mi ìfẹ́ mo yẹ tẹ́fẹ́ kójọ, mi ìfẹ́ mo yẹ ariwo tẹ́fẹ́ pa. You can never ẹ lè win mi lórí yẹn mọ́. Your right has been given to you. Ibi tẹ́fẹ́ pariwo lọ, any human rights community organization tẹ́fẹ́ pariwo lọ, mo fẹ́ kájọ wò. When it is time to pick you up, you will come and answer. You will have to end this investigation. Ẹ láti bọ́ta níbi tẹ́ há sí. You need to engage me. Èyí tó bá rò pé òun fẹ́ bá mi ṣẹjọ́, ẹ bọ́ta ká lè mọ bí tẹ́ wà. Ẹni ọlọ́pàá tó bá gba owó lọ́wọ́ yín, owó okú ọmọ ẹ̀ òun ló ti gbà yẹn. Ẹ̀yin anybody tó mọ̀ nípa kú Mohbad, anybody responsible for Mohbad's death, and any police officer betray the force and collect a dime to cover this up, within 7 days you must never see your child again. You will be fire. You will shoot your boss. Ó máa ṣiṣẹ́ yẹn ṣe. Ẹ gba owó wèrè kan. Ẹ ní ṣe àmọ́dún, ẹ máa ṣe ẹlẹ́yà ọlọ́pàá tó bá dánwó ẹ̀ wò. So I know certainly that we have credible police officers. They will never collect such a blood money. They will stand and stand and stand firm. That uniform. Any ọlọ́pàá lè máa ṣe anything. I be this, I be that. Oyè ara ẹ̀ ṣì wà ń bẹ̀ ni. Tó bá ti tẹ́tọ̀, wàá mọ̀ pé kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Wàá mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni, kò sí anybody mọ́. Anybody tó ń ṣiṣẹ́ ọlọ́pàá tó bá gba àbọ̀dè tí àwọn tó pa bàbá sọ pé ẹ má jẹ́ kó pè mí wá, ẹ má jẹ́ kó ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ mi, kẹ́ wá gba owó, kò síbi táwọn yẹn fẹ́ máa lọ, wọn ò ní padà jẹ́ èèyàn mọ́nú ayé. Ilẹ̀ álímì ó máa pè wọ́n, ó máa dà wọ́n láàmú. Àìsàn tí ò ní táìtù òun ló máa ní ẹgbàá ẹ you will ọlọ́pàá yẹn ò ní fi ṣe, ó máa fi ṣe ọlọ́pàá pàtó ni, ó máa ṣe ẹlẹ́yà kúrò ní iṣẹ́ ọlọ́pàá ni. Ẹ dánwèrè wò, ẹ wá sọ fún mi bóyá yẹn lágbára, bóyá ó ní agbára ju constitution lọ. Mi ìgbọ́ nílé ayé. Ẹ ń show power, ẹ ń block àwọn murderers at the expense of our own integrity and intelligence. Níbo ọlẹ́sìn ṣe wèrè yìí? Tá a bá ti rí ọwọ́ ẹnu yín, ẹ wá wò kó tó máa ṣẹlẹ̀. Bóyá mi wà lára àwọn get inside ni o, àbí wà lára àwọn pátápátá bá ti kiri. I'm not a pushover. Ẹ lè máa dánnu kẹ́ máa ṣe wèrè lórí anybody, ẹ máa ṣe báyìí wùn yín o. Ẹ rí bóyá máa lọ.
So, bad vibes on the ground.
Nigerian youths, I am calling on Nigerian students, all universities, all justice fighters in all universities and polytechnics. It is time for you to stand up. Injustice to one is injustice to all. If Nigerian students cannot fight for justice, if Nigerian students cannot stand with the public and masses and say killing of a young person is unacceptable, then don't blame if the society is not there for you when you finish your education. Everybody, we must come out on the 27th of February. We're changing it to 27th. We all must come out. It is your right. It is our right. Tá a bá ti bọ́ta, if you don't come out, they will sweep it under the carpet. If you don't come out, they will mess up the whole investigation. If you don't come out, murderers will be doing nonsense on social media at the expense of the life of your own child. If you don't do anything now, you bring your children to terrible burden. We need to stand up now. Every youth, all Nigerian students, National Association of Nigerian Students, I am personally calling you. If you cannot stand up for something like this, then you are losing the country. Where is the future you're coming to meet? They are They are trying to cover up a murderer. We will never accept this. We must come out and tell them, you can never. Not. The biggest brutality is when police see that a murderer, somebody buys somebody and they want to cover it. That is the worst brutality. You're going to lose your freedom that way. Nigerian police are meant to work hard assiduously to ensure that whoever it is, nobody, you must answer to the call of the law. In that 3 seconds video, it is confirmed there is that third person. Will we know the third person? They were there together. Come out and show to me that you don't know the person. But I am appealing to you. If I am making mouth, I want you to be bold. Send that your slave, that terrible criminal. Tó bá ti mọ̀ pé orúkọ ẹ̀ ló ń jẹ́, tó bá ti jọ Monday kí àjọ pàdé zone 2. Ìwọ kí white àbí kí ló pè yẹn, máa bọ̀ zone 2 kọ̀ fún, máa fún ẹ 100,000. Tó bá ti lọ, tó bá ti gbọ́ ẹ lẹ́ẹ̀kọ́ pèmí lọ́mọ àlè. You are lying to them that you don't have a case to answer them. Come. Because on a good day, I don't have any business with someone like you. Oh, bá rìn lọ sínú gbó, bá rìn lọ sínú ọ̀kun, kí ni tèmi pẹ̀lú tiẹ̀? But for you to be messing around and think you are above the law, it is time for me to let you know that you are nothing. Màá jẹ́ ó mọ̀ pé you are nothing. But anyway, gbogbo ẹ̀ máa tó yéra wọn very shortly. Ṣé o máa ń ṣe àrífín àti ìdọ̀tí? I'm not the owner of a TikTok. I did not make the confession. I'm not the owner of a phone. I didn't create the video. And you expect me to keep quiet for what? Keep quiet for what? Torí pé ìyá ẹni tó kú, ó ti ń bẹ́ sókè. Kẹ́mi fọ́ fún yẹn. Why should I be scared of this kind of people? For what? What he did, ohun tó kọ́ Mohbad, what broke Mohbad's neck? Ẹ gbọ́dọ̀ sọ. Why you package a dead body, acting like you were saving his life with a star, a celebrity like that, and you are a musician, you are a movie star, and you think you are better. You don't know what is going on. If this concerns all of us, if they can package a star like that and still want to get away with it, that means my son, the son of a common person, is not safe. And you think I should not fight for that? You think we should keep quiet for what? Ẹ wo gbogbo àwọn àdánwò. Ẹ wo ìtìrú irú Bíọ́dún, irú tó pèrè Bíọ́dún làwa yẹn. Ẹ wo ṣẹ́ bí a complete foreigner, a syndicate. Gbogbo yóò ẹ lójúnú. All of you, you know, it's terrible. I think the reason why majority of you were able to work with that, that you are set to know your hypocrisy, your grandeur of delusion, I don't understand what made you all to look at what she did. Oh no, you are compiling. This is Arifa. When we were protesting in Ikorodu, they said they were going to attack him. I said, come to the hotel. I paid for the hotel. Ó gbà ó lọ́wọ́ mi pé òun fẹ́ lọ fi ṣe prayer, traditional prayer. The see me, mi ìrẹ́jẹ̀ mi rómìnira. How can we run life? And these are the people that will be sending their agents. Wọ́n lọ máa sọ òyìnbó kiri lórí page kankan. You'll be surprised bóyá ọkọ̀ ọ̀rọ̀ àwọn yẹn gan làwọn tó ní àwọn àkáǹtì kankan tí ẹ̀ rójú wọn yẹn, wọ́n á máa sọ òyìnbó burúkú. Because that is the job they have been paid to do. Ẹ̀yin náà ẹni tí ẹ̀ rí kámẹ́rà tẹ́ ẹ̀ múrúkọ ẹ̀, wọ́n á máa sọ òyìnbó, ẹ̀ máa tẹ́tí sí wọn. You know what? I don't believe that, Yomi. Yomi, kí ni kí lèmi àti ìjọba àpapọ̀? Gbogbo wọn, wọ́n ti wá agent, ọkọ̀ sọ òyìnbó, ẹ̀ rójú wọn, wọn ò ṣí kámẹ́rà. Ẹ dẹ̀ fún wọn lẹ́dí ẹ̀sùn, wọ́n dẹ̀ ń bá orúkọ yẹn jẹ́. Ẹ expect kí wá sọ̀rọ̀ mi di dìgbòlugi kí n máa lọ sí péjì kan. Ah, irọ́ ni o, wọ́n pa wọ́n mi o. Kí ni ẹ ṣe tẹ̀ ń ṣe? Wòlímọ̀ wo lẹ ṣe?
Gbogbo Yomi ò dá, Yomi sá lọ, gbogbo mo sá lọ, mo tún sá padà. Lẹ́yìn tí mo ti lọ, Yomi ran away, he's too kìíní kan. Kí lẹ ti ṣe láti ìgbà tí mo ti dé tó yàtọ̀? And some people will still come to a page and you still allow them to bring somebody like me down. Even at this stage, is that how low we can be as people? That is why these politicians will continue to exploit all of us, because they will look at it. Look at this guy. Okay, ṣé owó náà ni mo padà wá kó sí àbí? So it is the same money tẹ́ni mo sá lọ, mo ti kó, mo ti sá lọ. It's the same money I came back, putting my life on the line. Look at how far. Between December 3rd till now, I have been to Zone 2 not more than 9 times. Mohbad's estate 6 times. Ask yourself, where have you been within that time? Ìwọ tí o wá owó that you are condemning me, where have you been to? What have you done? It doesn't have to be this way. Don't do this with the life of your children, because the moment you keep doing this, it's going to come back. It's like a kinetic energy. My mother will never see me putting my life on the line for things like this, will never say, why would you want me to cry over you? That would have been the voice of my mother. My mother will not say, Yomi, this money you are looking for at this stage, by now my mom would, if she was alive, my mom will be scared that I might lose you, because she will know that at this stage, it can never be passion for money. And then you claim you have your own child. Picture if it is your child doing this. How can you sit down and say, despite all this, you don't trust? What have you done? Tell me of all those things that you've pushed out. Àwọn tó tàn yín ni, àwọn tó ṣiṣẹ́ nìyẹn, the Biodun Lawal. Mr. Famuyiwa, I don't know how we're going to do it. Fine, I'm at peace with you. I told you I'm at peace with you. I'm at peace with Baba Mohbad. Now that you've cleared. Because the reason why I'm pursuing the case is because I see the action as not just criminal. I see it as obstructing justice for Mohbad. But now that you've cleared your name, cleared Baba Mohbad's name, you will clear the gbese. My NGO will not waste all the money that we wasted would have been used to pursue even further than this. You made me waste money. None of you knew I was in court. None of you knew I was coming back to Nigeria. None of you knew I am in court to get order to enter Mohbad's house. None of you knew because I didn't come to speak here. And while I was at that, Adra's own surfaced. And I still pursued it. Do you think it was easy for me? Why, with all the old embarrassment Mohbad's mother did, do you think me standing firm against the woman is ordinary? Ṣojú lásán lẹ pè ní. If your passion is not 100% and your resolution, you're resolute, you cannot face and win her, because she's coming there with emotion, sentiment, blackmail, propaganda, and even violence. For a man, ordinarily, you want to avoid that. For a man who has a name, you want to avoid it. For a weakling, you want to avoid that. And then you think with that setting in front of cameras, and I was able to still go on. You think it's because you have to search your conscience. Search your conscience and search deep and let your conscience speak the truth to you, because your future matters a lot. It doesn't have to be this way. I was there alone. No member of your Aloba to even stand by me. Will you at any point believe when we started Justice for Mohbad that the struggle will face the mother, the brother, the wife? Ask yourself, do you think it will ever get to the stage that we're going to be now asking the law, we'll be asking the law, the police to now say, don't look for anybody else?
Person what kpai Mohbad? Ask the mother, ask the brother, ask the wife. Do you ever think? And then where will be the call?